Òpin ayé ti dé o, ẹ̀gbọ́n ń bábùrò ẹ̀ sùn, bàbá náà ń bá a sùn ló bá bímọ fún wọn. Àwa lè sọ pé ọmọbìnrin ẹni ọdún 17 kan, Àjàgbé Adéṣẹwà, ṣí léyàbí. Kì í ṣe nítorí oyún tó fi ọmọdé ara ní, bí kò ṣe nítorí ọ̀nà tí kinní ọ̀hún gbà wá, tó jẹ́ pé bàbá ẹ̀ àti bọ̀dá ẹ̀ ni wọ́n jọ ń bá a sùn. Ẹ̀gbọ́n sì bá a sùn títí tó fi fún un lóyún, tí ọmọbìnrin náà sì foyún ọ̀hún bímọ obìnrin. Bàbá ọmọ ọ̀hún, Michael Ayinde, ẹni ọdún 51, àti ọmọkùnrin rẹ̀ Abiola tó jẹ́ ẹni ọdún 21 ni wọ́n ti dèrò àhámọ́ ọgbà ẹ̀wọ̀n báyìí lórí ọ̀rọ̀ náà. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2024 yìí làwọn agbófinró gbé ọmọkùnrin ọmọ bíbí Ìjẹ̀bú Igbó tó ní òun ń gbé ní Òkè Àlàáfíà nílùú náà lọ sí kóòtù tó ń gbẹ́jọ́ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ̀lẹ́bí èyí tó wà ládùúgbò Ìyágànkù nìbàdàn. Nínú ìgbẹ́jọ́ ọ̀hún ni Rípẹ́tọ́ Gbémisọ́lá, ẹni tó ṣojú kọmíṣánná ọlọ́pàá Ọ̀yọ́ CP Adébọ́lá Hamzat ní kóòtù, ti ṣàlàyé pé ó ṣe díẹ̀ tí àwọn olùjẹ́jọ́ ti ń fi ìwọ̀sí lọ Adéṣẹwà. Ó ló pẹ́ tí ẹ̀gbọ́n ti ń kó ìbásùn fún àbúrò rẹ̀, ó pẹ́ tí bàbá ti ń jẹ ẹran sunkún sí lára ọmọ tó bí lọ́mọ náà. Ó ní lọ́dún 2021 ni wọ́n bẹ̀rẹ̀ ìṣesí àìnítìjú ọ̀hún nígbà tí ọmọbìnrin náà kò tíì ju ọmọ ọdún 11 péré lọ. Bó tilẹ̀ jẹ́ pé àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá àtọmọ ń hùwà ọ̀daràn náà, nígbà tí kinní ọ̀hún doyún ní gbogbo ayé tó mọ nǹkan tí wọ́n sè tí lè fi jóná. Àlàyé tí ọmọbìnrin náà ṣe ni pé ẹ̀gbọ́n òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá òun sùn. Ọmọbìnrin náà ní Abíọ́lá tó jẹ́ ẹ̀gbọ́n òun ló já ìbálé òun, òun kò sì bá ọkùnrin míì lájọṣepọ̀ rí láyé lẹ́yìn ẹ̀gbọ́n àti bàbá òun yìí. Ọmọ ọdún 11 ni mí tí ẹ̀gbọ́n mi ti ń bá mi láṣepọ̀, òun ló já ìbálé mi nítorí mi ò tí ì mọ ọkùnrin tó fi bẹ̀rẹ̀ sí bá mi sùn. Bàbá mi sì ní ẹnì kejì tó tún máa ń bá mi lò pọ̀. Ìgbà tí mo pé ọmọ ọdún 17 ni bàbá mi bẹ̀rẹ̀ sí bá mi lájọṣepọ̀ ní tiwọn. Bàbá mi mọ̀ pé ẹ̀gbọ́n mi ń bá mi lájọṣepọ̀ kí àwọn náà tó tún bẹ̀rẹ̀ sí bá mi sùn. Iléeṣẹ́ búrẹ́dì tí bàbá mi ti ń ṣiṣẹ́ ni wọ́n ti kọ́kọ́ bá mi lò pọ̀ lọ́jọ́ tí mo kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn. Lẹ́yìn èyí ni wọ́n tún bá mi sùn bíi ẹ̀ẹ̀mẹ́ta nínú yàrá kan tí àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ ń gbé. Mo máa ń wọṣọ sùn ni nítorí ìwà burúkú tí wọ́n ń hù. Ọ̀pọ̀ ìgbà ni mo máa ń lajú sílẹ̀ tí mi ò ní sùn nítorí kí wọ́n má bàa kì mí mọ́lẹ̀ lóru. Ìgbà mẹ́rin ni wọ́n ti bá mi lò pọ̀. Aláròyé gbọ́ pé ìyá àti bàbá ọmọ yìí ti kọ ara wọn sílẹ̀ láti bí ọdún 16 sẹ́yìn. Ọ̀dọ̀ ìyá wọn làwọn méjèèjì ń gbé kó tó di pé wọ́n padà sọ́dọ̀ bàbá wọn. Àsìkò tí wọ́n wà lọ́dọ̀ ìyá wọn yìí ni Abíọ́lá bẹ̀rẹ̀ sí bá àbúrò rẹ̀ lò pọ̀, tó sì máa ń lé e kúrò lọ́dọ̀ àwọn ọkùnrin tí wọ́n bá ń gbìyànjú láti nawọ́ ìfẹ́ sí i. Àsìkò tí àwọn ọmọ wọ̀nyí lọ sọ́dọ̀ bàbá wọn ni bàbá náà bá hán ọmọ rẹ̀ yìí pọ́kán, tóun náà sì bẹ̀rẹ̀ sí í bá a lò pọ̀. Nínú àlàyé tiẹ̀ kí wọ́n tó gbé wọn wá sílé ẹjọ́, bàbá Adéṣẹwà sọ pé iṣẹ́ èṣù àti ọtí tí òun ń mu yó ni. Ó ní ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé tí òun bá ti mutí, òun kì í mọ ohun tóun ń ṣe mọ́. Michael ní àsìkò kan tí òun mutí yó lòun lọ ta lu ọmọ òun obìnrin yìí, nígbà tí ojú òun sì wálẹ̀ tí òun rí i pé ìwà tí òun hù kò dára, lòun bá bẹ̀ ẹ́ pé kó má bínú. Ó ní lọ́jọ́ yẹn mo mutí yó ni, ọmọ mi ti sùn tí mo fi fipá bá a lò pọ̀. Ìgbà tí mo ṣe é tán ló bẹ̀rẹ̀ sí í gbá mi tó fẹ́ máa pariwo ni mo bá bẹ̀ ẹ́ pé kó má bínú. Ẹ̀ẹ̀kan náà tí mo bá a lò pọ̀ nìyẹn o. Irọ́ ni ọmọ mi ń pa pé ó ju ẹ̀ẹ̀kan lọ tí mo bá a ṣe. Nínú ọ̀rọ̀ ẹ̀gbọ́n Adéṣẹwà tí wọ́n fẹ̀sùn kàn pé òun ló ní ọmọ tí àbúrò rẹ̀ gbé lọ́wọ́, ó sọ pé òun kò mọ̀ pé bàbá òun bá àbúrò òun lò pọ̀. Ó ní lóòótọ́ lòun bá àbúrò òun sùn, ṣùgbọ́n òun kọ́ ni òun ní ọmọ tó gbé lọ́wọ́ náà. Nígbà tá a wà lọ́dọ̀ mọ́mì mi ní akẹ́dẹ̀mì látijọ́ ń bára wa sùn. Èmi kọ́ ni mo jábàálẹ̀ ẹ̀, Toheeb tó jẹ́ ọ̀rẹ́ mi ló jábàálẹ̀ ẹ̀. Ọ̀rẹ́ mi ló fa àṣìṣe tí èmi pẹ̀lú rẹ̀ fi jọ ní àjọṣepọ̀. Ọ̀rẹ́ mi yìí ló sọ pé òun fẹ́ẹ́ fẹ́ ẹ kí n bá òun bá a sọ̀rọ̀. Bí mọ́mì mi bá ti jáde nílé ló máa ń wá bá a sùn. Bó ṣe di ọjọ́ kan tí èmi náà bá a sùn nìyẹn. Látìgbà náà ló ti di pé mo máa ń bá a lò pọ̀. Ṣùgbọ́n èmi kọ́ ni mo fún un lóyún tó fi bímọ tó wà lọ́wọ́ ẹ̀ o. Nítorí àwọn àsìkò kan wà tí mi ò sí nílé, mo lọ sékòó ní tèmi. Lẹ́yìn tí ilé-ẹjọ́ ka àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn méjèèjì sí wọn létí tán, Adájọ́ kóòtù ọ̀hún, abilékọ Oo Ògúnkànmí, kò fún wọn láǹfààní láti wí àwíjàre kankan. Ó ní níṣe lòun yóò fi ọ̀rọ̀ náà tó àwọn alákòóso ẹ̀ka òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ létí kí wọ́n lè fún òun nímọ̀ràn lórí ẹjọ́ yìí. Ó wáá pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi bàbá àtọmọ tí wọ́n ń jẹ́jọ́ ẹ̀sùn àgbèrè náà pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n Abólongo nílùú Ọ̀yọ́ títí dìgbà tí ìgbẹ́jọ́ náà yóò máa tẹ̀síwájú. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.